Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
I go report all of you.
Àyìndé ọmọ Akin, Àyìndé bàbá Àyìndé, ọmọ tó jẹ́ bàbá ẹ̀, Mọ́fì, òkè ọ̀ká àwọn ọ̀gá kí màmá, máa bọ̀ lọ́dọ̀.
Ìyàbọ̀lù ọmọ bẹ̀rẹ̀ kò lọ ya fọ́tò.
Ya fọ́tò ya, kọ́kọ́ wá ya fọ́tò nù.
Ìwà lóko.
Àyìndé bàbá Àyìndé.
Wọ́n ní wà lóko. Àbí. Ọ̀rọ̀ ga ẹ̀.
Àyìndé bàbá Àyìndé. Ọlọ́run ló kó níbi ọ̀gá, ọyá ya fọ́tò.
Ó kẹ ẹwẹ́ yẹn bíbá. Ẹyẹ wà. Ẹwọ́n bí.
Lẹ́yìn síwájú ẹ̀ láyé ló pọ̀.
Ọmọ Akínsọ̀yà àti ọ̀ndẹ̀sẹ̀ Musi
Lẹ́yìn síwájú ló wú sí rẹ̀ láyé ló pọ̀.
Olómùsọ̀ lè ní tẹ́lẹ̀ lè mọ̀.
200 years kó wá lọ, ó tọ́jú wa.
Àlàáfíà ló ní àṣẹ.
Ó wà lóògùn.
Gbẹ́bọ́ díẹ̀.
Many happy returns of the day. Long life and prosperity. Hooray!
Ọ̀gá ẹ̀ lẹ́bí ṣe ń sìn bára yìí.
Happy birthday to you. Happy birthday to you.
Ẹ̀ náwó ọmọ lọ́jọ́ bí náà. Ọmọ lọ́jọ́ rẹ̀ sí. Àdúgbò. Àdúgbò. Sálẹ̀ sálẹ̀ sálẹ̀. Aṣọ òkú pọ̀. Fẹ̀sọ̀ máa jó ìjó nìkan. Bàbá fẹ̀sọ̀ máa jó ìjó nìkan. Fẹ̀sọ̀ máa jó ìjó nìkan. Òní lọ́jọ́ ìbí ẹ̀, ó kú àṣeyẹ Àyìndé ẹ̀mí ẹ̀ṣọ́ pọ̀ ẹ̀ o. Èmi lọ́jọ́ ìbí ẹ̀ Àyìndé ó kú àṣeyẹ ẹ̀mí ẹ̀ṣọ́ pọ̀ ẹ̀ o. Òkú Òṣòdì.
Ṣé o tó ń bí ẹlẹ́dẹ̀ẹ́ kí ló tó ń bá mi jà? Kí ló tó ń bá mi jà? Kí ni mo ṣe tó ń bá mi jà?
Ojú yín yóò dáadáa. Ọ̀gá ẹ ṣe bí ẹ̀rẹ́ ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀, ó dà bẹ́ẹ̀. Ayọ̀. Ayọ̀. Ẹ sún sẹ́yìn báyìí. Kọ́ lè ṣe fídíò ẹ̀ dáadáa. Ẹ má
Kọ́nà ọwọ́ mi ikú mọ́ mo lè bọ́ sẹ́yìn.
ẹ má kí ẹnìbọ̀dì máa yí ẹ̀rẹ́.
Ọkọ̀ ìjọ
Ṣèyí o, Ṣèyí.
Ẹ gbé sókè.
Ṣèyí. Ṣèyí.
Ẹ kọ́ ṣe ilé ìtọ́nà ọmọ àkó ọmọ àkó. Ẹ kọ́ ṣe ná ẹ̀rẹ́.
Dàpọ̀ bẹ́ẹ̀ number one Ogun State rè. Gbọ́wọ́ gbọ́wọ́ bẹ́ẹ̀ number one Ogun State rè.
Yes, Agboola.
Ẹ number one Ogun State rè ló dúró yìí. Dàpọ̀ ni bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ ni. Eléyìí di Lagos mú ẹ tó dòkun mú rè. Ogun ẹ tó dì mú rè. Ṣèyí o! Ṣèyí dà!
No, ẹ má bọ̀ wá, ẹ má
Ẹ ó yára ẹ fílẹ̀ fílẹ̀ tó lè dúró rè dúró bẹ́ẹ̀. Dúró bẹ́ẹ̀ tó lè wẹ̀ tí mo tó lè dúró rè lẹ́yìn Ṣèyí ẹni.
Ẹ kọ́ wá ti kò wá ti kò wá.
Ó lè kó anybody kó máa súnmọ́.
Kọ́ máa ti kó báyìí báyẹn kọ́ ṣe fídíò ẹ̀.
Tó kó ẹsẹ̀.
fídíò yìí gan-an.
Ẹ fílẹ̀ ẹ fẹ́ lẹ́yìn lẹ̀ pẹ̀lú ẹ̀.
Ohun yẹn kò sí.
Efele Akíbu níjẹ̀bú Òde. Bàbá wa, gbogbo Ògùn State. Ṣé ṣàwọn Efele Akíbu?
Ó máa kó bẹ̀ máa rọ̀ mọ́. Anybody ò gbọdọ̀ súnmọ́ ẹ ṣáà dúró bẹ́ẹ̀. Ẹ ṣe anybody kó má súnmọ́ ẹ má bá ẹ kó bẹ̀ ẹ má lọ bẹ̀.
Igwe wọn
Ẹ fẹ́ lẹ́yìn lẹ̀ fẹ́ ní ilẹ̀.
àwọn ọlọ́mọ akówó mọ.
Why?
Àtògùn àti Lagos ọwọ́ wa ló wà.
Ebele ya picture.
Ẹ jẹ́ ṣe padà tó ìyájọ́.
Kó jẹ́ kí ni pa kó kó máa tún
Mi lè máa kówó kan máa tún náà. Ẹ dúró, ẹ wá padà Igwe, ẹ gbọ́wọ́, ó yẹ wá padà.
Ebele. Ebele.
Ẹ wọ́wọ́ sílẹ̀ báyìí kẹ́kọ̀ọ́.
Ebele. Ebele.
Efele
Ebele. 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 Ebele.
Ọ̀gá wò ya bí.
One time. One time, one time, one time. One time. Efele, Efele, Ghetto, Efele, Òṣè DJ, ẹsì, ẹsì lọ́bí, ẹsì Amẹ́ríkà,
Kúrò lọ́nà alága fẹ́ wébò.
Ajagunbalẹ̀, Ajagunbalẹ̀, Sàṣẹ́kù, Tuwálè, Èhé, Èhé.
I'm on a protein diet. Slim mama, I keep quiet. Mama J never diet. Sense me ganja. Let go my lonely Ní VIP má ṣe jákujàku ládùúgbò mi o, títí yo, ládùúgbò mi o, títí yo.
Ajagungbadé. Ajagungbadé. Sàfàsẹ́gò. Sàfàsẹ́gò. Fẹsẹ̀. Sàfàsẹ́gò fẹsẹ̀. Ajagungbadé. Ajagungbadé. Ọlọ́run. Sàfàsẹ́gò.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.